Orin àgbọ̀ ọ̀gbọ́ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán. Ìròyìn àgbáyé ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín ní ìkànnì amóhùnmáwòrán àti ìgbóhùnsáfẹ́fẹ́ ti Àlèyámọ̀yé. Ṣáájú ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe ìgbésẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo eléyìí tó jẹ́ ti Dangote tó jẹ́ 750,000 lójoojúmọ́. Ibà Gani Adams ṣe ìkìlọ̀ fún àwọn tó fẹ́ràn láti máa ṣe ìjọ̀gbọ̀n tàbí jàgídíjàgan ní agbègbè Ṣọ́ba ní ìpínlẹ̀ Èkó wípé kí wọ́n ṣọ́ra. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ìlérí àtìlẹ́yìn fún Adeleke. Ẹ gbọ́dọ̀ ṣe àfihàn gbogbo dúkìá yín kó tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí ni o. Àjọ Code of Conduct Bureau ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀ fún Tinubu àti àwọn míì. Ògbónágbòǹgbò kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, Sakin Fawa, ó ti fọwọ́ sí wípé Yari ni àwọn fẹ́ kí ó wà gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè yìí. Àwọn agbébọn kan wọ́n ṣekú pa ọlọ́pàá kan, wọ́n tún jí adelé alága ìjọba ìbílẹ̀ gbé ní ìpínlẹ̀ Taraba. Bá a bá lọ, bá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àgbáyé náà yóò máa tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà. Ìròyìn àgbáyé náà ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín láti ìkànnì Àlèyámọ̀yé TV and Radio. Ìjọba àpapọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe ìgbésẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo eléyìí tí Dangote tó jẹ́ ti Dangote tó jẹ́ 750,000 lójoojúmọ́, 650,000 barrels per day, lóṣù karùn-ún tá a wà nínú rẹ̀ yìí náà ní ibi ìfilọ́lẹ̀ náà yóò máa wáyé. Iléeṣẹ́ Dangote tó jẹ́ wípé owó tí wọ́n fi ṣe ibi àgbá epo yìí ló jẹ́ bílíọ̀nù 19 dọ́là, $19 billion, tí wọ́n ó sì máa ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo náà kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, kó tó kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún aláṣẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ìfitónilétí nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, Bashir Ahmad, tó fi léde ló ti jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ ìfilọ́lẹ̀ náà yóò máa wáyé ní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wà yìí, léyìí tó sì ń jẹ́ kó di mímọ̀ yìí pé ibi àgbá epo yìí ni ó jẹ́ ibi àgbá epo eléyìí tó tóbi jùlọ ní orílẹ̀-èdè ní àgbáyé, léyìí tó sì jẹ́ wípé yóò tún ṣe ẹ̀dínkù ọ̀rọ̀ pàṣípààrọ̀ ìdúnàdúrà láti orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn, léyìí tó sì jẹ́ wípé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, òun náà ni yóò máa ṣe adarí ìfilọ́lẹ̀ ibi àgbá epo náà. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí ikọ̀ Àlèyámọ̀yé TV and Radio tí wọ́n ṣe fún ẹni náà, fún ẹni tó jẹ́ agbẹnusọ fún aláṣẹ Muhammadu Buhari náà ni ó ti jẹ́ kí eléyìí kó di mímọ̀. Bẹ́ẹ̀ ló sì jẹ́ kó di mímọ̀ pé àjọ olómìnira eléyìí tí wọ́n ta epo bẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà tí wọ́n ń jẹ́ Association of Independent Nigeria Petroleum Marketers lórílẹ̀‐èdè Nàìjíríà, IPMAN, àwọn náà wọ́n ti ṣetán láti máa ra epo ní ọ̀dọ̀ Dangote ọ̀hún.
Alága gbogbo àwọn onílé, ìyẹn láńlọ́ọ̀dù àti olùgbé ní agbègbè Ṣọba ní ìpínlẹ̀ Èkó, tó tún jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti ṣe ìlérí wípé kò ní sí àyè fún ìwà jàǹdùkú kankan lórí ọ̀rọ̀ ètò òṣèlú tàbí láti máa da àlàáfíà agbègbè láàmú. Ẹni tó ṣojú Ìbà Gani Adams níbi ètò ìpàdé kan eléyìí tí àwọn ará agbègbè Ṣọba náà gbé kalẹ̀, ìyẹn igbákejì Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá náà, Amòfin Akíndúró Phillips, ló ṣe àlàyé bẹ́ẹ̀, tó sì ń sọ pé àlàáfíà àti ìgbọ́ra ẹni yé gbọ́dọ̀ wà lágbègbè Ṣọba náà àti ní ilẹ̀ Yorùbá lápapọ̀. Gẹ́gẹ́ bí Amòfin Akíndúró Phillips bó ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná ọjọ́ Àìkú Sunday lẹ́yìn tó tẹ ikọ̀ Àlìyámóyè TV and Radio lọ́wọ́, ó jẹ́ kó di mímọ̀ yìí pé àwọn ti yanjú gbogbo ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú wàhálà òṣèlú tàbí agbègbè náà léyìí tó fẹ́ lè máa fa wàhálà kí àwọn èèyàn kí wọ́n máa kọjú ìjà sí ara wọn, eléyìí tó sì jẹ́ wípé yálà lórí ọ̀rọ̀ ètò òṣèlú tàbí ti ìwà ìfẹ́ ara ẹni, àwọn ò ní fi àyè gba ẹnikẹ́ni láti dabarú àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ilẹ̀ Yorùbá àti ní agbègbè Ṣọba náà. Fún ìdí èyí, gbogbo àwọn tí wọ́n bá fẹ́ràn láti máa yan jàǹdùkú láàyò láti máa fi ṣe ìwà wù àti ìwà jàgídíjàgan, kí gbogbo wọn pátápátá kí wọ́n lọ tí ọwọ́ ọmọ wọn bá ṣọ, bíi bẹ́ẹ̀ kọ́, wọn ó kan àbùkù eléyìí tí wọ́n fẹ́ kàn. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣe ìmúdánilójú báyìí wípé àwọn yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ìyẹn Adémọ́lá Adélékè, láti lè jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun náà kó túbọ̀ ní ìgbéga ọ̀tun fún ìmúdàgbàsókè ìṣèjọba gómìnà Adémọ́lá ní ìpínlẹ̀ náà. Ìlérí àtìlẹ́yìn yìí ló wáyé lẹ́yìn àṣeyọrí ṣíṣe ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí wọ́n ṣe lọ́jọ́rùú Wednesday tó kọjá, tó wáyé ní pápá ìṣeré ti Òṣogbo tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí àwọn 39, 39, tí wọ́n ti yàn wọ́n sípò ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP náà láìsí alátakò kankan. Ẹni tí wọ́n fi sípò alága òun náà ni Ọ̀nàrẹ́bù Sunday Bísí. Yakubu Kasali òun ni igbákejì alága, nígbàtí Ọmọọba Bọ́lá Àjàó tí ó wà ní ipò akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Yíyàn tí wọ́n sì yan àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun yìí ló ní ṣe pẹ̀lú wíwá ìyanjú sí ọ̀rọ̀ awuyewuye eléyìí tó ń lọ nínú àjọ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà. Ọmọọba Bọ́lá Àjàó ló bá ikọ̀ Àlìyámúyé TV and Radio sọ̀rọ̀ níbi tó ti sọ pé tó sì jẹ́ kó di mímọ̀ fún wípé àwọn ti ṣetán láti fi àtìlẹ́yìn àwọn hàn fún gómìnà Adémọ́lá kí ìjọba àwarawa kó lè túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí gbogbo àwọn ará ìpínlẹ̀ náà yóò sì gbádùn ìjọba àwarawa lápapọ̀. Ìròyìn àgbáyé náà ló sì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ṣíṣe àfihàn dúkìá gbogbo àwọn gbogbo ló ń lọ lọ́wọ́ báyìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ tó bá kọ̀ láti ṣe àfihàn dúkìá tó ní, àjẹ́ pé kò sí ìbúra fún ẹ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí nìyẹn o. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lẹ́nu iṣẹ́ láti bójú wo àwọn dúkìá àwọn tó wà nípò lórílẹ̀‐èdè Nàìjíríà láti dẹ́kun ìwà àjẹbánu, eléyìí tá a mọ̀ sí Code of Conduct Bureau náà ló sọ eléyìí bẹ́ẹ̀, tó sì ṣe lálàyé wípé àwọn kan fi yíyọ kúrò wọn nípò wéwu látàrí bí wọ́n ṣe ń kọ̀ láti ṣetán láti ṣe àfihàn gbogbo àwọn dúkìá wọn. Àwọn olóṣèlú 40 ló gba fọ́ọ̀mù, ìyẹn ìwé ìfi orúkọ sílẹ̀ fún ṣe àfihàn dúkìá náà ní ìpínlẹ̀ Ògùn ní bó ṣe kù bí ọjọ́ díẹ̀ kí ìṣèbúra fún ààrẹ tuntun eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kó wáyé, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Aṣòfin àgbà Kashim Shettima àti àwọn gómìnà 28 mìíràn tí.
Tí àwọn náà tí wọ́n máa ṣe ìbúra fún àwọn náà pẹ̀lú. Gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n gbọ́dọ̀ ṣe àfihàn gbogbo dúkìá wọn tí wọ́n ní pátápátá kó tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, ìyẹn May 29, 2023. Àwọn olóṣèlú tó kù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò nínú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá, àwọn náà gbọ́dọ̀ ṣe àfihàn àwọn dúkìá tiwọn náà kí ó tó di ọjọ́ 5 nínú oṣù kẹfà eléyìí tó ń bọ̀ lọ́nà nínú ọdún tá a wà yìí tí wọ́n máa ṣe ìbúra fún àwọn náà. Agbẹnusọ fún àjọ Code of Conduct Bureau náà, ìyẹn arábìnrin Veronica Kato, ló sọ eléyìí fún ìwé fún àjọ fún iléeṣẹ́ ìròyìn Àlìyámúyé TV and Radio, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé ṣíṣe àfihàn àwọn dúkìá wọ̀nyí ó wà lára ètò bíbúra fún àwọn olóṣèlú náà gẹ́gẹ́ bó ṣe wà lábẹ́ òfin. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gba ìwé eléyìí tó jẹ́ ti ìwé àkọọ́lẹ̀ gbogbo dúkìá wọn náà, eléyìí tá a mọ̀ sí fọ́ọ̀mù wọn, láti àwọn iléeṣẹ́ àjọ Code of Conduct Bureau káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì gbọ́dọ̀ dá gbogbo àwọn fọ́ọ̀mù náà padà kó tó di ọjọ́ eléyìí tí wọ́n ṣe ìbúra fún wọn. Bẹ́ẹ̀ náà, eléyìí kò yọ àwọn tí wọ́n fẹ́ kúrò nípò náà sílẹ̀, léyìí tí àwọn náà máa gba àwọn fọ́ọ̀mù yìí láti fi ṣe àfihàn gbogbo dúkìá wọn kí ó tó di wípé wọ́n kúrò nípò. Alhaji Shayau Sakifawa tó jẹ́ ògbónágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní Zamfara ló ti fọwọ́ sí aṣòfin àgbà Abdulaziz Yari fún ipò olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí yóò jẹ́ ẹlẹ́kẹwàá irú rẹ̀. Sakinfawa ló sọ eléyìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tó ṣe ní Gusau lánàá ọjọ́ Àìkú Sunday, tí ìròyìn náà tó fi tẹ ikọ̀ Àlìyámúyé TV and Radio lọ́wọ́. Gẹ́gẹ́ bí Sakinfawa ṣe sọ, ó ní òun rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC náà wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n jẹ́ kí ipò olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà kó lọ sí àríwá ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè yìí, nítorí apá ìwọ̀ oòrùn náà ó ti kó ipa ribiribi lákòókò ìdìbò yan ààrẹ tuntun sórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní òun nígbàgbọ́ wípé aṣòfin àgbà Abdulaziz Yari ó kún ojú òṣùwọ̀n láti di ipò olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà mú dáadáa gẹ́gẹ́ bí òun ṣe wò ó, léyìí tó sì ṣe lálàyé wípé tá a bá ní káwọ́ dáadáa, Yari ló ti fi ìgbà kan rí jẹ́ alága àgbáríjọ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àkọsílẹ̀ rere eléyìí tí Yari tó ní àti ìrírí ẹ̀ nínú ètò òṣèlú àti ìṣèjọba. Dájúdájú ó tọ́ ó sì yẹ lẹ́ni tó yẹ kí ó wà ní ipò olórí ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, léyìí tí ó jẹ́ pé Sakinfawa wá jẹ́ kó di mímọ̀ yìí pé ní odidi sáà méjì eléyìí tí Yari tó lò nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Zamfara, ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, ó sì kó ipa rere fún ìpínlẹ̀ Zamfara ọ̀hún. Sakinfawa wá ṣe àpèjúwe aṣòfin àgbà Abdulaziz Yari lónírúurú ọ̀nà léyìí tí ó fi kún ojú òṣùwọ̀n láti wà gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí a tó máa lọ ní ìròyìn ti ọ̀sán yìí, ẹ jẹ́ kí a mẹ́nubà àwọn kókó inú ìròyìn ọ̀hún náà lẹ́ẹ̀kan sí i ká tó máa lọ. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe ìgbésẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo ti Dangote tó jẹ́ ẹgbẹ̀rún tí ó jẹ́ pé 750,000 ni yóò máa ṣe jáde lójoojúmọ́. Ìbà Gani Adams ṣe ìkìlọ̀ fún àwọn oníjọ̀gbọ̀n tó fẹ́ràn wàhálà láti yẹra fún agbègbè Ṣọba ní ìpínlẹ̀ Èkó. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ìlérí àtìlẹ́yìn fún Adeleke. Ẹ gbọ́dọ̀ ṣe àfihàn gbogbo dúkìá yín kó tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Code of Conduct Bureau ló sọ eléyìí bẹ́ẹ̀ fún Tinubu àti àwọn tó kù.
Ògbónágbòǹgbò kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Sarkin Fawa, fọwọ́ sí Yari fún ipò ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí. Àwọn agbébọn kan wọ́n ṣekú pa ọlọ́pàá kan, wọ́n ti jí adelé kan gbé ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Taraba. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà sì ní bàbá ìrègùn. Ohun tó bá ṣe sílẹ̀, òun náà láóròyìn lẹ́yìn wọ́ọ̀la tó bá lọ tán. Ẹja gbélé ayé ká fi ṣe rere. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn ọ̀hún wá fún yín. Olúwàfísáyọ̀mí Àjíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Taoheed Abidat náà ni wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa, tẹ̀sí ń wò wá ní gbogbo ìgbà ní ìkànnì Àlìyámóyé TV and Radio.